Ẹ lọ sọ fún gbogbo àwọn òòṣà yín, gbogbo wọn papọ̀, àtọ̀rúnmìlà àti Ifá àti gbogbo ẹ̀gbọ́n lè mú àwa. Ẹni tí àwa ń sìn yàtọ̀ sí ẹni tẹ́yìn ń sìn. Ẹ sọ fún yín pé gbogbo àwọn tẹ́yìn ń pè lójíṣẹ́ yìí, bí àwọn Ògùn Lákàáyé, wọn ò ṣe tẹ̀lé gẹ́gẹ́ bí Ògùn, torí wọn ò nítan rí. Ògùn Lákàáyé, àwọn òòṣà yín, bí kẹ́ni wọ́n wọlẹ̀ àtúbọ̀tán rí wọ́n ní, bí kẹ́ni Ṣàngó ọba ìyá rẹ̀ sùn, ibi tẹ̀yìn tẹ̀jọ́ ń pa káàkiri náà ni ẹni ó lé pọ̀. Ẹ̀ṣẹ́ tó wá dòdò wá ní ọmọ ìjọ jíṣẹ́ sí káà náà máa dòdò ni, sí káà náà máa wọlẹ̀. Èṣù ọ̀dàrà ẹ̀ tún ń pe èṣù náà, ẹ̀ tún ní òjíṣẹ́ náà, tún ní òjíṣẹ́ ta ni? Ṣé Ọlọ́run náà ní ìránṣẹ́ ìlú lọ́rùn yìí kọ́kọ́ máa dájà lẹ̀, kọ́ máa dàní àwọn èèyàn rú, kọ́ máa dógún lẹ̀ sọ́lọ̀ náà ni? Gbogbo wọn gbọ́tògbọ́tò tẹ̀ ń ta, gbogbo gbọ́tò tẹ̀ ń ifá tó yẹ pé wọ́n á máa da kí wọ́n rí pé èèyàn wọn ò fi rúbọ, gbogbo ẹ̀ lọ́sàpọ̀ tó ti lọ. Ifá tí wọ́n sọ pé káwọn ó ṣẹ̀ṣẹ̀ èdè káwọn èèyàn má jáde, ṣé ifá yẹn lẹ́wà ní káwọn máa ń dáhùn wí fún yín nù pé kò possible.
Àáfàá Akeugbagold fòkò ọ̀rọ̀ tó lágbára ránṣẹ́ sí gbogbo àwọn olórí adarí àti àwọn ọba tí wọ́n fi ipò wọn da àárín àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta rú ńlẹ̀ Yorùbá. Ṣó ní láti jẹ́ wípé Ọba Olúwòó àtàwọn àáfàá kan tí wọ́n ń takò àwọn oníṣẹ̀ṣe, kódà tí wọ́n ń sọ pé Ọọ̀ni of Ifẹ̀ kì í ṣe ọba àwọn mùsùlùmí ní ọ̀rọ̀ Akeugbagold ń bá wí báyìí? Ẹ̀yin èèyàn wa, lára àwọn àáfàá ńláńlá tí máa ń sọ̀rọ̀ àlàáfíà náà ni a ti rí àáfàá Akeugbagold. Nínú fọ́nrán yìí ní bàbá Akeugbagold mà ti ṣàlàyé o. Wọ́n ṣàlàyé ìgbésí ayé ànábì àti gbogbo bó ṣe ní ṣe pẹ̀lú àwọn kèfèrí, àwọn ẹlẹ́bọ láyé ìgbà yẹn, débi pé ibi tí ànábì ti dáríjì gbogbo wọn, gbogbo ẹ̀ náà ni wọ́n ṣàlàyé nínú fọ́nrán yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Bá ní kí n fi gbogbo ẹnu sọ ọ̀rọ̀ ọpọlọ, ọ̀rọ̀ làákàyè, ọ̀rọ̀ ọgbọ́n tólúwa fún mi, tí n bá ní kí n sọ jáde, ọ̀pọ̀ èèyàn ó sì pè mí lẹ́lẹ́bọ. Àti ìdílẹ́fù kan gan náà ní ti ń tàgé wa lẹ́lẹ́bọ ìfà. Nítorí òdodo ọ̀rọ̀ tá a rí, ànábì táwa láà tẹ̀lé, ànábì máa fẹ́ràn ìlú ẹ̀. Ẹ bá mi pe gbogbo ẹni tó ní kí mùsùlùmí ilẹ̀ Yorùbá kó máa bá kírísítẹ́nì jà, kí kírísítẹ́nì ilẹ̀ Yorùbá kó máa bá traditionalist jà, ẹ pè wọ́n jáde kán wá gbódodo ọ̀rọ̀. Níjọ́ tí ànábì fẹ́ jáde nílùú Mẹ́kà, wọ́n persecute ẹ̀ ni, wọ́n fi ara ní ànábì àti gbogbo àwọn tó tẹ̀lé. À ń wò pé ó possible kó jẹ́ pé òjò ńlá tó ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Ìbàdàn, bóyá òun ló ń hold the traffic, a lè tí ì sọ wípé holding ni. Bẹ́ẹ̀ síbẹ̀, ẹ bá mi máa keep on sharing, keep on pressing like and love. Nígbà tá ànábì fẹ́ jáde, ta ló nífẹ̀ẹ́ ìlú rẹ̀ tó ànábì? Ànábì máa nífẹ̀ẹ́ ìlú rẹ̀ gan ni. Kò máa jọ ìwọ tó ní bí ìlú rẹ̀ bá lè bàjẹ́, ó bàjẹ́, Islam ló kàn ẹ́. O ò lè practice Islam lórí afẹ́fẹ́, orí ilẹ̀ yìí náà ló ti practice ẹ̀. Bọ́lọ́wọ́n bá fààyè gbà ẹ́, èèyàn díẹ̀ lọ́lọ́run fààyè gbà nínú ràn mí. Kí ló dé tá a ṣe sùúrù? Ànábì bu erùpẹ̀ lọ́wọ́ báyìí, ó fẹ́ jáde nílùú Mẹ́kà. Ànábì wá dé ẹnu bọ́dà mi, ojú ń ro ànábì láti fìran rẹ̀ sílẹ̀, ojú ń ro ànábì láti fìlú rẹ̀ sílẹ̀. Tí kìíní yẹn bá ó, ẹ̀yin tẹ́ wà lórí íńtánẹ́ẹ̀tì, òjò ń rọ̀ rẹpẹtẹ ń bí báyìí, but mo believe pé kò yẹ kí rúùfù wa ó jẹ́ káriwo yẹn wọ́n hàn tó nǹkan. Tó bá jẹ́ pọ́ clear, ẹ bá mi type síbẹ̀ pé ẹ̀ ń gbọ́ wa clearly, káriwo òjò ọ̀wọ́lé, ẹ bá mi type síbẹ̀. Ànábì wa fẹ́ jáde nínú òlù, ànábì wa bu erùpẹ̀ Mẹ́kà, ó wá bu dání báyìí. Ànábì wa ní ya ardo Mẹ́kà, mo pè rẹ lẹ Mẹ́kà.
Innaki la khairul ardi.
Wallahi innaki la khairu ardillah. Mo fọlọ́n búra, nínú erùpẹ̀ tọ́lọ́n fẹ́ràn jù láyé ni wọ́n lẹ Mẹ́kà yìí wà. Ilẹ̀ Mẹ́kà.
Ardillahi ila Allah.
Ìlú tí èmi fẹ́ràn jù, ilẹ̀ tọ́lọ́n fẹ́ràn jù, ìlú tẹ̀mí ànábì gan fẹ́ràn jù, ìwọ erùpẹ̀ ilẹ̀ Mẹ́kà yìí ni, ìwọ erùpẹ̀ ilẹ̀ Mẹ́kà yìí ni.
Walaula anni ukhrijtu minki.
Anabi ní wàlọ́wọ́lá ani tí kì í bá sí ọlá pé àwọn ọ̀tá ni wọ́n force mi jáde kúrò lórí rẹ̀ erùpẹ̀ yìí, wallahi ma kharajtu. Mi bá ti jáde, mi bá ti jáde, mi bá ti jáde. Anabi ń wí, omi sì lérò lójú ẹ̀, kó fẹ́ kúrò nínú ìlú ẹ̀, wọ́n fẹ́ force ẹ̀ jáde. Kí ló fẹ́ pa anabi lẹ́kún nínú ìlú tó jẹ́ pé àwọn kèfèrí ni wọ́n rule nígbà yẹn? Àwọn traditionalists, àwọn ní ń ṣèjọba alẹ́ Mọ́kà ńgbà yẹn. Wọ́n ti bí anabi Ibrahim tó kọ́ Kahaba bó ṣe kọ́ sí kọ́ ló wà mọ́ nígbà yẹn. Anabi Ibrahim ń sin lọ nínú Kaaba ni, àwọn ti sọ di ilé òrìṣà láyé jọ́hun. Gbogbo ẹni tó jẹ́ olórí Mọ́kà àgbà náà, kò sẹ́ni kankan
Yìí lágbára o, ọ̀rọ̀ ẹ̀sìn yìí.
kan tó ti gba Islam. Síbi anabi ó fẹ́ kí ìlú òun bàjẹ́. Anabi wa sọ pé yahardo Maka, a ilẹ̀ Maka, erùpẹ̀ Maka, erùpẹ̀ tọ́lọ̀ ń fẹ́ràn, erùpẹ̀ tèmi náà fẹ́ràn jù, mo fẹ́ràn rẹ̀, wàláì tí o bá ti pẹ́ lémi jáde nù rẹ̀ ni mi ní jáde. Anabi tá a tẹ̀lé nìyẹn, ó fẹ́ràn ìlú ẹ̀ dópin. Ọjọ́ méjì kan bẹ́ẹ̀ nù gbèsè ayé anabi. Ọjọ́ tínú ẹ̀ dùn jù, ọ̀kan nínú ọjọ́ tínú anabi dùn jù, ọ̀kan nínú ọjọ́ tínú ànábì bàjẹ́ jù, ọ̀rọ̀ ìlú rẹ̀ ló fa méjèèjì, ọ̀rọ̀ ọ̀ràn rẹ̀ ló fa méjèèjì. Níjọ́ tí wọ́n lé ànábì jáde lu Mẹ́kà, inú ànábì bàjẹ́. Níjọ́ tí ànábì dunnú jù, níjọ́ amọ̀lẹ̀ fàtẹ́yì tí ànábì wọ̀ lu Mẹ́kà padà tó kọ́ kú àlù Mẹ́kà, ọjọ́ yẹn bẹ́ẹ̀ nú ọjọ́ tínú ànábì dùn jù. Ànábì celebrate pé ń wọ̀ lu Mẹ́kà pẹ̀lú ayọ̀, pẹ̀lú ìdùnnú. Àtà tó jẹ́ wípé gbogbo àwọn kèfèrí, gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́bọ ọgbà náà, tí wọ́n jẹ́ traditionalist, tí wọ́n lé ànábì jáde, gbogbo àwọn tó jẹ́ baálẹ̀ baálẹ̀, ọba ọba nínú wọn, ànábì ni mo forgive gbogbo yín unconditionally. Ànábì wa ń sọ, man dakhala dara Abi Sufyan fahuwa aminun. Ẹni ó bá wọlé Abu Sufyan tó náà jẹ́ kan náà àwọn olórí ẹlẹ́bọ, fahuwa aminun, ó dẹ́ni ìfọ̀kànbalẹ̀, bó ṣẹ̀ wá ní béèrè lọ́wọ́ ẹ̀ mọ́. Ẹni ó bá wọlé lágbájá, ó dẹ́ni ìfọ̀kànbalẹ̀. Ẹni ó bá wọlé baálé àwọn tí wọ́n jẹ́ lẹ́bọ báyìí tó náà jọ lórí ìlú, ó dẹ́ni ìfọ̀kànbalẹ̀, àní béèrè lọ́wọ́ ẹ̀. Níbo lẹ́yìn ti rí tiyín tẹ̀yìn yẹ̀yẹ́ ọba yín? Ànábì sàpọ́nlé ọba àlú ẹ̀ tí kìí ṣe mùsùlùmí. Tá a lẹ́yìn tẹ̀yìn yẹ̀yẹ́ ọba àlú yín? Bọ́ba àlú yín bá jẹ́ kẹfì tó bá jẹ́ ẹlẹ́sìn míì jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin kọ́ lẹ dá, Ọlọ́run ló dá. Ẹni Ọlọ́run pè lórí yín nù. Ká máa wá sọ wípé gbogbo ìlú kọ̀ọ̀kan, ìlú tí mùsùlùmí bá wà, ọba tí ọba ti bá yín ṣe Islam, ẹ declare rẹ pé kì í sọba yín. Ṣé káwọn ẹlẹ́sìn Christianity náà káwọn náà declare ọba kọ̀ọ̀kan bẹ́ẹ̀? Káwọn traditionalist náà káwọn náà declare ọba kọ̀ọ̀kan bẹ́ẹ̀? Kọba mẹ́ta mẹ́ta ọmọ bẹ nílùú kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, kó kálukú ọmọ di sóònù ọba tí kì í sọba ẹlẹ́sìn rẹ̀. Nílùú Ìbàdàn, mùsùlùmí bẹ́ẹ̀nbẹ́ẹ̀, kírísítẹ́nì bẹ́ẹ̀nbẹ́ẹ̀, traditionalist bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Kí mùsùlùmí bẹ̀ kán declare pé no, ìwọ ìsọba wa, àyànba mi. Àwọn traditionalist kan náà declare ọba mi. Ṣé chaos kọ́ ní bọ̀? Sógun kọ́ ní bọ̀? Sẹ́lùfẹ́ túká kọ́ ló ń bọ̀ yẹn? Ẹ jẹ́ ká máa ro ń tábà wí dáadáa. Ẹ jẹ́ ká máa rò ó. Àlàáfíà ló pàtàkì. Àlàáfíà ní Islam gbé wa. Àlàáfíà ló ń jẹ́ Islam. Ẹ má jẹ́ ká sọdẹ̀ sí wàhálà. Ìsìlámù ló kó wa jọ.
Kó wá jọ.
Ká ṣe
tá ní má ṣe tú wa ká. Káwa náà máa hùwà tí ó dáa. Ká lè gbádùn ara wa.
Anábì kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀. Ìlú tí wọ́n ti bí ẹ ò gbọ́dọ̀ yẹ̀yẹ́ ẹ. Ẹ wá dúró tí Anábì sọ nípa àwọn tó bá gé igi nílùú Mẹ̀dínà fa. Igi lásán tó bá gé lọ kàńtà Anábì sọ nípa ẹ̀. Ìlú tó ti tó ń gbé tó ti ń rí jẹrí mu ò gbọ́dọ̀ gbàgbé ẹ̀. Méjèèjì ló pàtàkì. Méjèèjì ló pàtàkì. Ẹni wí àtọ́ba ti bá rẹ̀ tó ń jẹ tó ń mu tó ń rí sẹ́sẹ̀ ń bẹ̀ má bẹ́ẹ̀ lọ́n kí
Ọ̀rọ̀ rèé o, bó bá ṣe pé bí gbogbo àáfàá àti àgbà nínú ẹ̀sìn kọ̀ọ̀kan ṣe ń sọ̀rọ̀ àlàáfíà rèé, kò bá ní sí wàhálà o láàrin àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé báyìí, Tọ́rọ̀ ẹ̀sìn dé ńlẹ̀ Yorùbá, ó ti wá kọjá ohun tẹ́ ẹ lérò. Ẹ̀yin èèyàn wa, pẹ̀lú gbogbo ohun tí Àáfàá Akeugbagold sọ yìí, kí lè ròyìn? Báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.